Tó ẹ mà káàbọ̀, ọdún ayọ̀ ẹ̀yin èèyàn mi, ẹ káàbọ̀ níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa gbọ́ mi. Wípé etí tẹ́ ẹ máa fi ń gbọ́ wa kò mà ní di, bákan náà ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Àwa láwọn máa wá o, ẹ̀yin náà láwọn máa bá. Ikú báyìí kò ní wá gbéṣe o. Tó ẹ̀yin ènìyàn mi, ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ ìròyìn ìyanilẹ́nu yìí o. Ìròyìn tó jẹ́ wípé ká má sọ pé ààrẹ Gani ẹ̀ǹbẹ́. No, tó ẹ̀yin èèyàn mi, Gani Adams ní o. Hey. Ààrẹ Gani Adams ni ó gbéná wojú ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni o. Ẹ máa gbọ́ kí ló ṣẹlẹ̀, kí ló fà á tí ààrẹ Gani Adams fi gbéná wojú ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ààrẹ Gani Adams ti sọ̀rọ̀, ṣé lààrẹ Gani Adams gbéná wojú ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ààrẹ náà ni wọ́n. Wípé kí ló dé tí kò fi gbé iṣẹ́ security Nàìjíríà àti Yorùbá Nation fún mi. Kí ló dé tó kọ̀ láti gbé iṣẹ́ security Nàìjíríà àti Yorùbá Nation fún mi? Gani, ká má pààrọ̀ pé ń bẹ́ o, ṣó ń bẹ́? Torí tó bá àìwí bẹ́ẹ̀ àkú bẹ́ẹ̀. Ṣé láàrin èmi àti tí Yorùbá Nation gan, tí Yorùbá, tí ilẹ̀ Yorùbá tẹ́tẹ́ lẹ́ẹ̀ jà fún gan, àárín kókó ibi tẹ́ dorí ẹ̀kọ́. Now ẹ wá sọ, ẹ ń sọ ńgbà ẹ nísìnyí, ẹ ń pariwo, ẹ mẹ́nu òṣì kátàkátà síta, ẹ̀yin fẹ́ máa tẹnu àbùkù bá olóyè Adéyẹmọ Sunday Ìgbòho lẹ́nu yín. Ẹ̀yin tẹ́ darí four nation tì, ẹ̀yin tẹ́ darí four region, tẹ́ darí àyín mẹ́rin, ẹ darí tiyín tì, structuring ṣáá ní láyé tiyín. Ẹ restructure, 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 block ti wó. Bàbá àgbà ti dé o. Now ẹ má gbàgbé kí ló dé tó fi jẹ́ wípé àṣà kínní lẹ jáde sí lẹ ń pariwo wípé now ilẹ̀kùn ti mú Gani lọ́wọ́ báyìí, ilẹ̀kùn ti mú. Ṣé ni wọ́n parọ́ mọ́ olóyè Adéyẹmọ Sunday Ìgbòho nígbà yẹn pé olóyè Adéyẹmọ o wípé apààyàn ni? Kò dúró mẹ́ o, ó tún wá tẹ̀síwájú, ó tún sọ pé olóyè Adéyẹmọ pé political position ni wọ́n ń wá, pé political position ni bàbá ń wá o, wípé owó ni bàbá ń wá káàkiri àti ipò. But ẹjọ́ tó bá yẹ gbogbo kinní kan kó ṣe bí kinní kan, ṣé bí tẹnu àtọ̀ lè tiẹ̀ ni? Ah, ń ká mi lára. Ẹ̀yin lè sọ pé èèyàn kan ń pààyàn, àbí ẹ ti gbàgbé iye ẹ̀mí tó ti ti ọwọ́ tẹ̀yìn bọ̀ ni? Ah, tó bá yẹ bọ́lá máa ń ṣí kàlẹ́ndẹ̀ ẹ̀mí tẹ̀ ti pa ni. Ah, ṣẹ́rí iná yín sẹ́ńtà náà lọ́ọ́ máa jù yín sí. Mi ì tó láti ṣèdájọ́ o. So ó wá gbẹnu tí yín láti wá máa tàbùkù bá olóyè Adéyẹmọ Sunday Ìgbòho tiwa, wípé ẹ ó apààyàn ní pé torí political post ní kí lẹ́yìn dù, political post kọ́ lẹ̀ dù. Ah, hey, ẹ wo bàbá yẹn má lọ wá o, torí àjẹbẹ́ a máa padà treat fuck up yín of all people ẹ̀yin láti bo síbo. Sẹ́yìn tẹ́ ẹ control OPC, ẹ control ẹ̀ tì, àbí ẹrù pàmò yín ni? Ṣé o pé Nàìjíríà mọ̀ pé ẹ ti pín? Ṣé o pé Nàìjíríà mọ̀ pé wọ́n ti yọ yín kúrò láàrẹ̀ Gani? Ẹ mọ̀ pé wọ́n ti yọ yín kúrò láàrẹ̀ Ọ̀nà Kakanfò. Wọ́n ti yọ yín kúrò láàrẹ̀ Ọ̀nà Kakanfò, gbogbo alámọ̀ yẹn, gbogbo alámọ̀ yẹn má bòbò. Hey, now ẹ̀yin èèyàn mi, ààrẹ Gani Adams má jáde tán ni o. Ó jáde tán, ó gbé fún bàbá Tinubu ní straight. Ó ní pé Gani Adams wojú bàbá Tinubu má sọ̀rọ̀. Ó ní kí Tinubu gbé security ti èhó Nàìjíríà, èhó federation, èhó Nàìjíríà, pé kí Tinubu ó gbé fún òun ni o. But ó wá tún fi stylish sọ, ó ní kí wọ́n gbé fún àwọn OPC. Ẹ dúró, ẹ má bínú o, OPC èwo ń bẹ̀ o, torí kíni ti ń dá dúró? Ṣé OPC tó ti yọ yín ní ààrẹ Ọ̀nà Kakanfò? Ẹ mọ̀ pé mẹ́rin ni, ríjì mẹ́rin ni gbogbo ẹ̀. So ṣé ti yín ni ẹni kọ́ gbé fún ni àbí ti gbogbo àwọn tó kù? Kó má jẹ́ pé ẹ kàn máa fi títí ẹ kàn máa dárúkọ OPC OPC kẹ́ ẹ yá àlà, torí àmọ̀ pé ẹ jẹ́ kẹ̀kẹ́ mọ́, wọ́n ti yọ yín lóye. Kó má jẹ́ pé tí yín nìkan lẹ̀ ń jà fún o àbí ti gbogbo wọn. Torí láti ijọ́ tí wọ́n ti máa ń ṣe interview fún yín, Ààrẹ Ọ̀nà Kakanfò àná, láti ijọ́ tó ti máa ń ṣe interview fún yín, restructuring, structuring ṣáàrì.
Ẹ máa ń structure ní structure, structure, gbogbo structure tẹ̀lé tí ń structure náà àárí tó dókè. Gbogbo ẹ̀ pátápátá ló ti wó. Yes, àárí tó dókè o. Hey, àtijọ́ yìí structure lẹ máa ń pariwo, structure náà lẹ máa láti ìgbà yà rí tí ordinary Yorùbá land, ẹ ò rí kankan ṣe sí. Ẹ wá ní kí wọ́n bá gbà ẹ já sòtọ́, ìyẹn ò lè possible, ìyẹn ò lè possible. Ẹ já sòtọ́, still yet ìyẹn ò possible. Ṣẹ́yìn tó jẹ́ wípé ẹ sọ pé ń dáàbò bo ti Yorùbá land lásán, àwọn Fúlàní still yet wọ́n ń pa gbogbo àwọn ọmọ Yorùbá débi wípé ẹ ò rí ìkọ̀kọ̀ ṣe. Wọ́n ń pa gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri, bó ṣe ń jí wọn gbé ní oko, bẹ́ẹ̀ ni wọ́n máa ń ṣe kí ni wọ́n máa ń fipá bá àwọn obìnrin lò pọ̀ débi wípé wọ́n tún máa pa wọ́n sí oko. Ẹ ò kí ẹ̀, ẹ ò kí ẹ̀ náà lẹ ṣẹ̀ṣẹ̀ wá ń kí ẹ̀ pé kọ́ gbé sí kí gbogbo wa la mọ̀ pé olè ní í sà, olè ní í sà, because mi ìmọ̀ kan tẹ́ fẹ́ protect. Ṣẹ́yìn tẹ́ rí pé ẹ̀yin tẹ́ rí ilé ẹ̀ rí táyé yín protect nínú gbogbo OPC mẹ́rin, wọ́n gba gbogbo ẹ̀ lọ́wọ́ yẹn fún yín. Ẹ wá lanu, ẹ dúró, ẹ dúró, ẹ má bínú. Ṣó yẹ kí Ààrẹ Ọ̀nà Kakanfò àná yẹn Gani ẹ̀ ṣó jẹ́ kó bọ́ta láti tún wá máa sọ pé kí Tinubu ó gbé security fún òun pẹ̀lú gbogbo nǹkan tó ti ṣe fún Tinubu, pẹ̀lú gbogbo ohun tó ti fi ṣe, pẹ̀lú gbogbo èébú, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó ti bú, o tẹ̀sẹ̀ tún wá lẹ́fọ́ntì, ó wá jáde, ó ṣẹ̀ wá sọ pé kó gbé security fún ẹjọ́? Ẹ má bínú, ṣé Peter Obi ti wọlé ni? Kó má jẹ́ pé bóyá another Nigeria láwa o, torí normal normal gan, ìwọ gan mọ̀ pé ò lálàá ni, kò lè ṣe normal normal pẹ̀lú tó fojú Tinubu rí, ìwọ náà mọ̀ pé mo kàn tí síwájú ni. Bẹ́ẹ̀ tá a bá fẹ́ sòtọ̀rọ̀, èwo nínú àwọn onífá tàbí babaláwo, èwo nínú yín ló ti Gani Adams láyà? Èwo nínú yín ló sọ pé ó yá lọ, ó máa gbé fún ẹ? Èwo nínú yín ló motivate ẹ pé you can do it? Kò lè do kankan o. Èwo nínú yín ló sọ pé believe is the key, you can do it? Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Ó lè do kankan, ó ti bọ́, because mi mọ confidence tó ní, kó má jẹ́ pé gbogbo àwọn òòṣà 16 ẹ̀ ló ti bọ́ lọ́wọ́ sọ pé máa lọ, kò sí wàhálà. Ẹ sàrẹ́ máa tẹ́ o, ẹ má dábàá àti lọ o. Èmi gbà yín mọ̀ràn ni o, èmi ń gbà yín mọ̀ràn ni o, torí tẹ́ ẹ bá lọ wá, bàbá wa bójú yín jẹ́ o. Màlá ló sọ pé o ṣé Ọlọ́run ò bójú mi jẹ́, kò ṣe bí ti Tinubu àbójú yín jẹ́ o. Ẹ wọ ẹ̀yin èèyàn mi, Yorùbá Nation wa la fẹ́ jàre, nítorí pé kí ni, ìjà ọmọ Yorùbá ló jẹ wá lógún. Tí ì bá ṣe bẹ́ẹ̀, irú àwọn kọ̀tọ̀kọ̀tọ̀ ilé náà jáde, ó ní pé kó gbé security, kí ló mọ̀ tó ṣe? Ṣé àwọn oògùn tó ń dìyàn náà ni olóògùn ó ṣe gbẹ Fúlàní fi wá ṣe bó ṣe wù ú, àárí kó jáde. Ẹ wo ẹ̀yin èèyàn mi, Yorùbá Nation náà ni, no retreat, no surrender. Until this matter next time, my people, a ó máa fi èyí ṣe ìdágbére, nítorí pé kí ni, àgbẹ̀ ní roko títí kó gbàgbé ilé. Ó dàbọ̀.